Àtẹrẹ TV.
Ó lóun fẹ́ lọ sígbà kan, àbí ẹgbẹ́ lòun ò fẹ́ bẹ́ẹ̀, kí ló ń ṣe? Wọ́n fi bò.
Minister of Interior Rauf Aregbesola on Monday, February 14, publicly slammed his longtime political associate. Speaking in Ijebu-Jesha area of Osun State while addressing members of the All Progressives Congress ahead of Saturday's governorship primary election in the state, the former governor accused APC national leader Bola Ahmed Tinubu of betraying even though he trusted him and was also loyal to him, insisting that politics of godfatherism and enthronement by treacherous leaders who equate themselves to the status of a god should be stamped out. He accused Tinubu and former APC interim chairman and former governor of Osun State, Bisi Akande, of foisting the current governor of the state, Gboyega Oyetola, on the people against popular will, alleging that Oyetola, who took over from him after governing the state for 8 years, has not consolidated on his 8th year achievement. He pointed out that former governor of Lagos State, Akinwumi Ambode, was rejected by APC members in 2019 for working against the laid down rules.
Ní gbogbo lápò stakeholder, àbí critical stakeholders wọn ní kó wà. Mo lè wà ilẹ̀ wà ń bí àwọn míì tó ń ṣe tí àwọn ọmọ wà ń bí àwọn Sóló Mákindé á wà ń bí. Àwa kò sẹ́ni tó sílẹ̀, Ọlọ́run nìkan ló lẹ́rù bà wá. Èèyàn kan mọ́ ẹ̀gbọ́n kàtẹ́kọ̀tẹ́ wá gbọ́n bí ẹ lọ sọ́rọ̀. Inú mi dẹ̀ dùn pé ẹ wá lọ́jì ìwà lórí sọ díẹ̀ ń bẹ̀, ṣùgbọ́n kí n tó sí tiẹ̀ ń fẹ́ràn ilé sí nǹkan kan. Wọ́n ní kàn dálẹ̀ kan ṣà àwọn alálẹ́gbẹ́ yìí o. Ẹ jẹ́ tí yẹn sọ fún yín kó yé yín dáadáa. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re o, ẹgbẹ́ onílọsíwájú yìí, ẹgbẹ́ onítẹ̀síwájú yìí, ẹgbẹ́ tó nífẹ̀ẹ́ ìlú, tó nífẹ̀ẹ́ aráàlú, tó wá nífẹ̀ẹ́ ara ẹ̀, tí òun ṣe pé ká máa fojú ṣe oore o. Ẹgbẹ́ Awólọ́wọ̀ rèé o, ẹgbẹ́ Bọ́lá Ìgè rèé o, ẹgbẹ́ Bàbá Àkàndé rèé kó tó fi wálẹ̀ díẹ̀. Ẹgbẹ́ kọ́lọ́balẹ̀ kọ́lọ́balẹ̀ kọ́lọ́balẹ̀. Ẹgbẹ́ tá a wá bá yín lẹ́nu ẹ̀ ní 2004 rèé. Ẹgbẹ́ tá a fi pọ́njú, ìrora àti ìlera kójọ ní 2004 da 2010 November 26 tó ń dá wa láre ní court, ẹgbẹ́ náà rèé o. So ẹ má pèrè ayé ní faction wọn, ẹ ṣe faction, ẹ̀yin ní APC. Ẹ jẹ́ n tún sọ̀rọ̀. Àwọn tó ti ṣáájú wa ló ń lànà yìí, tó bá padà wálé ayé, ibi tó máa wálé lẹ́yìn o. Wọn ò ní wá sí ẹgbẹ́ tí òun ṣe tí wọn. Á ṣòro kí Bọ́lá Ìgè wá sí iye ayé ń sìn kó ní bí kó ní bòmí ìlú wa ń lọ tí o bá ṣe nígbà. Á ṣòro ṣá. Á ṣòro kí bàbá Awólọ́wọ̀ padà wáyé kó ní wọn lọ́bọ̀ mi ju bí lọ́lọ́sùn kí wọ́n wáyé lẹ́yìn o.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó lè sùkú lórí ilẹ̀ náà tá a kúrò nílànà wọn ibi táwọn ọ̀rẹ́ àbẹ̀kọ̀. Bye bye to jágbajàgba.
Bye bye to jágbajàgba.
Bye bye to rédèrèdè.
Bye bye to
Ẹ lè rásáwọ̀ mi. Ẹ lè rásáwọ̀ ẹni tẹ bá rí bí ẹni tó bá bẹ̀rẹ̀ ni. Tó bá tiẹ̀ wá ní tó fi lọ ńgbà kan, àmọ̀ ní tó fi lọ. Kò sẹ́ni tó wà ń bí tí ò bá wa jìyà.
Àkọ́kọ́ ọ̀rọ̀ mi nìyẹn tó bá ń ṣe ń báyìí pé ẹjọ́ á padà wálé ni o láti wá dá ẹgbẹ́ wa padà síbi tó yẹ kó wà. Torí a tẹ̀lé ìlànà àwọn ọ̀gá wa tá a rò pé èèyàn ni wọ́n.
Wọ́n ṣe ṣe àdùwà lọ́nà o. Wọ́n ṣe ṣe àdùwà lọ́nà. Àṣẹ bí wọ́n ṣe ṣe àdùwà lọ́nà o. Wọ́n ṣe ṣe àdùwà lọ́nà. Ìpàkó bàjá àwọn òde kọ̀kẹ́rẹ́ o. Wọ́n ṣe ṣe àdùwà lọ́nà.
Gbogbo ẹ̀mí la fi tẹ̀lé wọn, gbogbo ẹ̀mí la fi tẹ̀lé wọn. Àwọn tó tiẹ̀ ń wò wá, wọ́n rò pé ṣé àkínṣe mùsùlùmí mọ́ ni.
Abẹ́ sọ́dọ̀ lọ́hùn.
Bá a ṣe bá wọn ṣe. A bá wọn ṣe gẹ́gẹ́ bí ìlànà tá a bá lọ́dọ̀ bàbá wa pé tó bá pẹ̀lú èèyàn, má ṣe èméjì pẹ̀lú ẹ̀.
Abẹ́ sọ́dọ̀
Lápò wọn lọ́gàá ẹ̀, má wọ nǹkan mi pẹ̀lú ẹ̀. A mọ̀ pé àwa ń lékun sí wọn, wọ́n lékun sí wa.
Alájà wọn bá burú mọ́, àlọ́pọ̀ wọn dàrú bá. Alájà wọn bá burú mọ́, àlọ́pọ̀ wọn dàrú bá. Àwọn ọ̀sìn wọ́n ṣe bí ọ̀rá o. Àwọn gbogbo wọn ṣe bí ọ̀rá àṣẹráyé. Àwọn ìṣòro aláàbùkù àbíbí sólóore. Àwọn àbíbí sólóore.
Ẹ ṣe.
Àbíbí.
Agbé wọn ibi tó yẹ kó wà lọ. Wọ́n wá sọ̀rọ̀ àwọn ọlọ́run lé wa lórí.
Wàláì.
Àwa dẹ̀ ti búra wípé ẹnikẹ́ni tó bá fi ra ìwé Ọlọ́run níbi táwa wà, àwa á bẹ Ọlọ́run kọ́ lóun yẹpẹrẹ.
Ọ̀rọ̀ ń bọ̀ ọ̀rọ̀ bọ̀, tẹ́lẹ̀ ní ó dàbí ẹ̀ lókùnso. Ọ̀rọ̀ ń bọ̀ ọ̀rọ̀ bọ̀, ayé mi. Ọ̀rọ̀ ń bọ̀ ọ̀rọ̀ bọ̀, tẹ́lẹ̀ ní ó dàbí ẹ̀ lókùnso. Ẹlẹ́gbọ́n ẹ̀yà, ẹ̀yà kìlọ̀ fún àwọn o, ó má tó ẹ̀kọ́ náà. Ìbí rábìtì ẹ̀yà, ẹ̀yà kìlọ̀ fún ìbí o, ó má tó ẹ̀kọ́. Ọmọ ìsìn mọ̀ gbọ́, ọ̀rọ̀ ń bọ̀ ọ̀rọ̀ bọ̀.
Ẹ ṣe ẹ ṣe. Ọlọ́run sọ pé òun ò lórogún. Tẹ́ ẹ bá gbọ́ nǹkan tí mo sọ ní Lárúbáwá lẹ́yìn tó wá kò lè alhamdulillahi alladhi lam yattakhidh walada. Ọ̀rọ̀ òun Ọlọ́run, òun tó ń ṣe Ọlọ́run, Ọlọ́run sọ pé òun tó ń ṣe Ọlọ́run. Kò lọ tó ń bá bímọ kóun tó wá dọlọ́run. Ẹ̀yin èèyàn lẹ́ ń bímọ, ẹ̀yin lọ́mọ jọ lójú. Ó lóun Ọlọ́run, òun ò ní ìdí ọmọ láti ṣọlá, òun ò ní ìdí ẹbí láti ṣọlá, òun ò ní ìdí àbúrò láti ṣọlá, òun ní ìdí ẹgbẹ́ láti ṣọlá. Òun jẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run wọn. Àwa tí wọ́n ta ko ẹnikẹ́ni tó bá fira ẹ̀ sípò Ọlọ́run, ó ní ẹ Ọlọ́run ni.
Ẹ̀wọ̀n rẹ̀ bá pátá tọ́jú rẹ̀ ságbẹ́ wa. Arẹ́gbẹ́ṣọlá.
Àìdébẹ̀, àìdébẹ̀, a máa débẹ̀, àìdébẹ̀. Bí Jésù bọ̀, bí Jésù bọ̀. Ìpọ́njú, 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 ìyà tó nípọn, ìfaradà àti ìyà rẹpẹtẹ la fi tu ẹgbẹ́ ìdẹ́mi tó lè. Oògùn bọ́, ẹ̀jẹ̀ bọ́, ẹ̀mí lọ. Àwọn tó kù wọ́n pọ̀ wọ Ọlọ́run lórí ká má bàa lọ. Àwọn tó kù bọ́ọ̀lù ń bọ̀ àwọn sọ́dọ̀. Bọ́ọ̀lù fúnra ẹ̀ṣẹ̀ wọn jù wọ́n. Bọ́ọ̀lù ń fọlá ẹ̀mí tó fi ṣe Kọ́lọ́kọ́ tó ti wà nìkan náà. Wọ́n lè pọ̀, wọ́n pọ̀. Orí kìíní lọ́jọ́ kúkú sí o. Azam. Orí ẹni láti kú sí. Orí ẹni ayọ̀kẹ́ bá kú sí. Orí ẹni pọ́pọ̀ bẹ́ẹ̀. Bí ó dẹ̀ ṣe bó ṣe le tó, àmọ̀ràn rò. Agbàjọba ní November 27, 2010, by 28 announce pé ẹni tó bá rán oró kọ́lọ́pàá mu.
Yes. Àrẹ̀mú ò gbìyànjú.
Àwọn oró àdẹ̀jẹ́ kẹ̀kọ́ lọ́rọ́. Gbogbo àwọn tó fìyà jẹ wá, àfàwọn lọ́nà lọ́wọ́. Àwọn ṣèjọba ọdún 8. Ọlọ́run bá ṣèjọba ọdún 8. Kò ń sọmọ ẹgbẹ́ nìkan ni orí gbàdùn. Gbogbo aráàlú lórí gbàdùn. Àwọn obìnrin kan nígbà yẹn pé Arẹ́gbẹ́ ń kó rèé bọ̀ wá ẹ̀
fara yín bá. Ó kó rèé bọ̀ wá ẹ̀ fara yín bá.
Arẹ́gbẹ́ ń kó rèé bọ̀ wá ẹ̀ fara yín bá.
Ó kó rèé bọ̀ wá ẹ̀ fara yín balẹ̀.
Iye náà dẹ̀ dé, kò síbi tí mi ò dé nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ lọ sí gbọ̀nà, ẹ lọ sí gbogbo ọjà. Àwọn tó rọ ọkọ̀ fún yín sí pé kí ni ọlọ́run gbàgbé sí àṣìgbẹ̀yìn wọ́n ní sẹ́yìn òsì lè padà wá ní. Ojú máa kọ́ sí ni pé ṣé ń kó rèé bọ̀
wá ẹ̀ fara yín bá. Ó kó rèé bọ̀ wá ẹ̀ fara yín bá.
Ó dì ń kó
rèé bọ̀ wá ẹ̀ fara yín bá. Ó kó rèé bọ̀ wá ẹ̀ fara yín bá. Fúlàní tó kó rèé bọ̀ wá ẹ̀ fara yín bá.
Nígbà tó máa fa ẹni tó wà ń bẹ̀ ilé mi lọ́wọ́. Around July or May of 2018. Wọ́n ní Ràúfù ẹ̀ǹtá dúró tì èyí tó ń ṣe lélẹ̀. Ẹ̀ǹtá gbé iṣẹ́ lárugẹ lélẹ̀. Ẹ̀ǹtí ò ní pa náà ògo lélẹ̀. Kò tẹ́ tó fà é lọ́wọ́ fi tó sọ fún mi yẹn. Bí mo ṣe ń sọ èyí tó bá ń gbọ́ máa ró kì láyà ìgbóhùn tó lọ sọ bẹ́ẹ̀ ìjọ ṣe bẹ́ẹ̀. Ìjọ ṣe bẹ́ẹ̀.
Ìjọ sí tú ara.
Ẹni tó fọwọ́ mi lọ́wọ́ ní Ráúfù, ó ní Ráúfù. Ẹ̀ńtá gbé ògo iṣẹ́ ìlọ lélẹ̀. Ẹni tí ò ní jẹ́ kí iṣẹ́ ẹ dàrú lélẹ̀. Ẹ̀ńtá gbé òṣìṣẹ́ lélẹ̀. Mo sọ kó máa rókì láyé sọ ẹ̀ fún mi. Ṣé ẹ tó fà lọ só ṣe bẹ́ẹ̀ nígbà tó ṣe bẹ́ẹ̀ jókòó sákìyèsí.
Àwọn ọlọ́pàá.
Àwọn nìyẹn Ọlọ́run ṣe.
Òun ló kọ́ ní nǹkan ṣe rárá.
Àwọn nìyẹn nínú ẹgbẹ́ kẹ̀dẹ̀ rí olúkálukú ló lẹ́tọ̀ọ́ àti ṣe ohun tó bá wù. Abẹ́rẹ́ bọ̀ àwọn kan ọ̀rọ̀ yìí ò yé wọn. Olúkálukú ló lẹ́tọ̀ọ́ àti kíni láti ṣe ohun tó bá wù. Ṣùgbọ́n nǹkan tó fẹ́ ṣe, ṣé púpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ ẹ faramọ́ àmọ́ faramọ́? Ó ṣeé ṣe kí gbogbo wọn sùn kọ̀ǹkọ̀ tí ń fi ìbọn kọ́ kọ́ faramọ́. Ó dẹ̀ ṣeé ṣe kó má faramọ́. Bẹ́ẹ̀ ló ṣe rí lẹ́kọ̀ọ́ lánàá. Gómìnà kan wà bẹ́ẹ̀, ó lóun fẹ́ lọ síbà kan, àbí ẹgbẹ́ lòun ò fẹ́ bẹ́ẹ̀. Kí ló ń ṣe? Wọ́n fi bò wọ́n fi bó ṣe rí lẹ́kọ̀ọ́ lánàá ló ṣe rí lọ́sùn lẹ́ni o. Kò sí bí ajá ṣe sórí tí náà kí o ṣe o. Àwọn kọ́ la bẹ̀rẹ̀ tó wà lẹ̀. Àwọn ló bẹ̀rẹ̀ ẹ̀rẹ́ ẹ̀kọ́ ni. So tó dẹ̀ ti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ kó máa lọ bẹ́ẹ̀.
Dúró dè mí ò sí ń bà, tó bá ti sí ẹgbà kó ti sí o. Tó bá ti sí ẹgbà kó ti sí. Dúró dè mí ò sí ń bà. Tó bá ti sí ẹgbà.
Tí a fi dóbi tá a wà yìí, Ọlọ́run ò dẹ̀ ní fi wálẹ̀. Kò fi wálẹ̀ níjẹta, kò fi wálẹ̀ lánàá, kò ní fi wálẹ̀ lẹ́ni náà. Ọlọ́run wá sọ pé ayé o kò kí pàpàtà ṣe ń jẹta tó rọrùn. Ẹ̀mí ó kù díẹ̀, ẹ̀mí tiẹ̀ bọ́ sí tiwa ní òbọ́. Kò sí nǹkan tó wà fojú wa rí. Wọ́n lé wa, wọ́n lé mi àti àmá mi kúrò nílùú yìí níjẹta, wọ́n lé kúrò àgbàlagbà, wọ́n lé kúrò. Ọlọ́run ò pa síbi lónìí.